Aláròye máa wí o.
Ẹ má di ẹ̀bi àwọn afẹ̀míṣòfò tó ń yọ wá lẹ́nu ru Ààrẹ Tinubu o, Pásítọ̀ Adébóyè. Pásítọ̀ àgbà tìjọ Rìdíìmù Enoch Adéjàre Adébóyè ti ní ọ̀rọ̀ àwọn agbésùnmọ̀mí àtàwọn ajínigbé tí wọ́n ń tọwọ́ bọ ètò ààbò Nàìjíríà lójú nígbà gbogbo ti kúrò lóhun téèyàn ń fọwọ́ yẹpẹrẹ mú. Ó ní àwọn agbésùnmọ̀mí náà ti nawọ́ ìjà wọn láti òkè ọ̀yà dé ilẹ̀ Yorùbá débìí pé kinní ọ̀hún tí wàá kan òun gbọ̀ngbọ̀ngbọ̀n báyìí. Pásítọ̀ Adébóyè sọ̀rọ̀ ọ̀hún di mímọ̀ lọ́jọ́ 23 oṣù kẹfà ọdún 2026 yìí níbi ètò pàtàkì kan tó wáyé nílùú Washington DC lórílẹ̀‐èdè Amẹ́ríkà, níbi táwọn ẹlẹ́sìn ìgbàgbọ́ kan nílùú náà ti fi àmì ẹ̀yẹ dá a lọ́lá. Adébóyè ní ó yẹ kí ìjọba Nàìjíríà gbé ìgbésẹ̀ gidi lórí ọ̀rọ̀ àwọn agbésùnmọ̀mí náà nítorí pé ọ̀rọ̀ ọ̀hún ti kúrò ní bí wọ́n ṣe fojú wò ó. Olùṣọ́-àgùntàn yìí ní nǹkan ti kọjá bí ìjọba Nàìjíríà ṣe ń wò ó. Òkè ọ̀yà la ti ń gbọ́ nípa àwọn afurasí ọ̀daràn bíi àwọn agbésùnmọ̀mí, ajínigbé àtàwọn agbébọn, ṣùgbọ́n wọ́n ti balẹ̀ sílẹ̀ Yorùbá báyìí. Kódà wọn kò fi bẹ́ẹ̀ jìnnà sí ẹnu ọ̀nà mi pàápàá mọ́. Wọ́n ti dé sáàrin wa nílẹ̀ Yorùbá gbogbo. Bẹ́ẹ̀ ìjọba mọ àwọn onígbọ̀wọ́ àwọn afurasí ọ̀daràn wọ̀nyí, ó yẹ kí wọ́n fọwọ́ òfin mú wọn ni, ṣùgbọ́n wọn kò ṣe bẹ́ẹ̀ tí àwọn onígbọ̀wọ́ wọ̀nyí sì ń rìn káàkiri ìlú láì jìyà ẹ̀ṣẹ̀ wọn. Bákan náà ni Pásítọ̀ Adébóyè tún gbóṣùbà ńlá fún Ààrẹ Tinubu pé ó kúnjú òṣùwọ̀n tó láti darí ìṣàkóso Nàìjíríà dáadáa, àti pé Ààrẹ Tinubu ti pàṣẹ fáwọn ológun wa pé kí wọ́n fọwọ́ líle mú àwọn afurasí ọ̀daràn yìí tí wọ́n sì máa tóó borí àwọn agbébọn náà láìpẹ́ ọjọ́. Ohun tí màá sọ nípa àwọn ará ìlú kan tí wọ́n ń bú Ààrẹ Tinubu lórí bí òpin kò ṣe tí ì dé bá àwọn agbésùnmọ̀mí náà ni pé kì í ṣe ẹ̀bi Ààrẹ Tinubu rárá. Tinubu ti pàṣẹ fáwọn ológun wa pé kí wọ́n fọwọ́ líle mú àwọn afurasí ọ̀daràn náà, ó wàá kù sọ́wọ́ wọn láti ṣe ojúṣe wọn nípa iṣẹ́ tí wọ́n gbé lé wọn lọ́wọ́. Ojúṣe ààrẹ ni láti pàṣẹ fáwọn ọ̀gá ológun wa, ó wàá kù sọ́wọ́ àwọn yẹn láti ṣe ohun tó tọ̀nà gẹ́gẹ́ bí iṣẹ́ tí wọ́n gbà lọ́wọ́ ìjọba Nàìjíríà. Bẹ́ẹ̀ gẹ́lẹ́ ló ṣe rí nígbà tí olórí orílẹ̀-èdè Amẹ́ríkà, ìyẹn Donald Trump, bá pàṣẹ fáwọn ológun ilé rẹ̀, kò ní í bá wọn lọ sójú ogun ọ̀hún, bẹ́ẹ̀ ni kò ní í bá àwọn sójà tirẹ̀ náà wọ aṣọ ogun. Àwọn yẹn ni wọ́n máa ṣe ohun tó yẹ láti ṣe gẹ́gẹ́ bí iṣẹ́ tí wọ́n gbà lọ́wọ́ ìjọba. Pásítọ̀ Adébóyè lòun ti bá Ààrẹ Tinubu àti ìyàwó rẹ̀ Sẹ́nẹ́tọ̀ Olúrẹ̀mí Tinubu sọ̀rọ̀ nípa bí ètò ààbò Nàìjíríà ṣe mẹ́hẹ, tóun sì rọ̀ wọ́n wípé kí wọ́n fún àwọn ọ̀gá ológun wa ní gbèdéke 90 ọjọ́ láti wá ojútùú sọ́rọ̀ náà. Mo ti sọ fún Ààrẹ Tinubu àti ìyàwó rẹ̀ Sẹ́nẹ́tọ̀ Olúrẹ̀mí Tinubu pé kí wọ́n bá àwọn ọ̀gá ológun orílẹ̀-èdè yìí sọ̀rọ̀ nípa ètò ààbò tó mẹ́hẹ nílẹ̀ wa. Àwọn ọ̀gá ológun wọ̀nyí gbọ́dọ̀ wá ojútùú sọ́rọ̀ náà ní kíá ni, bí bẹ́ẹ̀ kọ́ kí wọ́n kọ̀wé fipò wọn sílẹ̀ nítorí àpẹẹrẹ pé wọn kò kúnjú òṣùwọ̀n tó nìyẹn. Bákan náà ló yẹ kíjọba ó fọwọ́ òfin mú àwọn onígbọ̀wọ́ àwọn afẹ̀míṣòfò wọ̀nyí. Ọ̀pọ̀ nínú wọn tí wọ́n jẹ́ onígbọ̀wọ́ wọn ni wọ́n jẹ́ oníṣòwò pàtàkì àtàwọn olóṣèlú jàǹkànjàǹkàn nílẹ̀ wa. Ìjọba ló gbọ́dọ̀ fọwọ́ líle mú wọn. Ìjọba kò lè sọ wípé àwọn kò mọ àwọn tí wọ́n jẹ́ onígbọ̀wọ́ fáwọn agbésùnmọ̀mí ọ̀hún. Ṣe ló yẹ kíjọba ó gbéjà kò wọ́n lójú kí wọ́n fọwọ́ òfin mú àwọn tí wọ́n ń kó ìbọn àtàwọn ìjà olóró fáwọn agbésùnmọ̀mí wọ̀nyí. Pásítọ̀ Adébóyè wàá rọ ìjọba Amẹ́ríkà àtàwọn ìjọba òkè òkun gbogbo pé kí wọ́n dìde ìrànlọ́wọ́ síjọba Nàìjíríà láti lè fòpin sọ́rọ̀ àwọn afẹ̀míṣòfò. Adéwálé Adéoyè ló ṣe àkójọpọ̀ ìròyìn yìí fún ìkànnì Aláròye Online TV.